Amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri, a kí yín, ṣàlàáfíà ni, ẹ kú bí ojú ọjọ́ bó ṣe rí, ẹ kú gbáládùn, kò ní bàjẹ́. Gbogbo èyí tó ń fẹ́ lọ tó ń fẹ́ bọ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run ọba ò ní jẹ́ kó fẹ́ dé ọ̀dọ̀ wa. Èmi ọmọ yín, èmi àbúrò yín náà lè jìrò yìí là, àtúntìdé bá ṣe ń dé. Gbẹ̀ngà Joshman tiwa, Starboy wa, wọ́n wà lẹ́yìn kámẹ́rà mi pẹ̀lú Sunday Ayé Ọbásan, ọmọ wọn ní Òdìgbò ní Ọ̀rẹ́. Oníṣẹ̀kẹ́ wà ń bí, pilot wa nìyẹn. Ìbàfò la wà báyìí báyìí, a tún ti jáde lọ fún ètò tí ẹ máa ń gbádùn, ètò tẹ́ ní pé ká máa gbé wá fún yín lọ́rẹ̀kọ́rẹ̀, ètò àgbààgbà. A tún ti dé, a ti wà ní ìkànnà ọ̀dọ̀ bàbá wa lénìí yìí. Bàbá tó jẹ́ wípé àgbà onílù ni wọ́n. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ bá ṣe ń mú bọ̀ láti jọ̀njọ́, ẹ ti sọ pé àwọn onílù yẹn fẹ́ kí a máa bá yín mú ọ wá. Láti bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa, kọ́lọ́n bá mi fọ̀rọ̀ kán wọn, onílù ọ̀la, kọ́lọ́n bàbá onílù Àyìnlá Ọmọwúrà, bàbá gidigidi gidigidi tádẹ ti lọ káàkiri, àti dọ́dọ̀ ẹ̀gbọ́n tiwa náà ní Déròjú Yẹ̀kínì. Ẹ gbádùn ẹ̀, ó sì wá YouTube, ẹ kẹwò ń bẹ̀, ẹ rí ń bẹ̀. Bàbá wa Tìámíyọ̀ Láìtàn Òṣùpá Àdínì, adọ́dọ̀ wọn náà nílùú King Sunny Adé, ẹ gbádùn wọn, ẹnì kan tó ń ṣe. Àti dọ́dọ̀ ẹ̀gbọ́n wa náà Simoni Ayélujágbowó, onílù bàbá Commander Ebenezer Obey káàkiri, tó rọ́wọ́n onílù iṣẹ́ ńláńlá ló ń ṣe, àdẹ gbọ́dọ̀ gbàgbọ́, gbọ́dọ̀ gbé wọn wá sójú àwòrán yín kẹ́ mọ̀ pé iṣẹ́ gidi ni. Mo sọ wà nínú ọ̀kan bàbá bàbá ìtọ́jú pé kí ni bàbá àtẹ̀mí ni wọ́n, torí pé kí ni gbóònà tún lọ́wọ́ náà, àṣẹ kí ni àjọ ilẹ̀kùn ọdẹ. Ìlú wọn ti lọ káàkiri àgbáńlá ayé, bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mójú wọn mọ́ kí ẹ bá mọ̀ pé ọ̀dọ́ wọn àti bá gbé superstar onílù ibẹ̀ mo wà báyìí, Mr Joshua Àyìnlá, ọmọ wọn sí ọdẹ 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 bẹ́ńbẹ́, onílù Musiliu Haruna Ìṣọ̀lá. Ẹ mọ́ gbọ́n àlùjọ yẹn, ó yapa, ó ti bá wọ́n á lò fún wa lẹ́nìí, àwa béèrè lọ́wọ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ṣe bá débi. Bàbá, mo kí yín sàn, ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri tán wò yín pé ẹ wà dáadáa dáadáa, ẹ bá ń kí wọn.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, mo wà dáadáa o. Ní Jésù Àyìnlá, mo kí ọkùnrin, mo kóbìnrin o, gbogbo ilé ni mo kí o, mo kó nílé, mo kálejò o, ẹ ṣé o.
Bàbá o, èwo lẹ fẹ́ fi wọlé fún wọn bẹ́ẹ̀? Ẹ jẹ́ kó ara lè kọ́kọ́ mú jọ́kọ́ mọ̀ pé ètò ní yóò gbiná. Ẹ bá pín kọ́kọ́ fún wọn láwọn àlùjọ tó ti kárí alẹ́ yẹn. Ẹ mo fẹ́ inú ìdí sóyò yẹn, ẹ pè. Bàbá o. Bàbá, èyí ti tó bẹ́ẹ̀ bàbá. Ó ti tó, ó ti tó. Bàbá, ó ti tó bẹ́ẹ̀ náà, bàbá, ẹ má ti pè fún ẹni pé tòní ó yàtọ̀. Àwọn nìyẹn, gbogbo àlùjọ yẹn fáwọn sóyè tó kárí àwọn lọ́ọ̀lù. Àmọ́ ìyẹn nìkan a sì máa sọ̀rọ̀ ń pa yẹn, ní a kò yà síbẹ̀ yẹn ni a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú bàbá torí àgbà nílùú wọn. Bàbá, mo kí yín sà. Bàbá, mo sọ lẹ́ẹ̀kan ní ṣókí, mo ní ọmọ Ìgbónà ni wọ́n á mọ̀ wọ́n pé ọmọ ọbú gangan ni yín. Ẹ tún wá mi kán ará Ìgbónà tó ń wò yín báyìí torí wọ́n pọ̀ tó ń wo nígbà tí nígbà yẹn báyìí, bá mi kí wọn.
Ẹ kú gbogbo ògbónà o, mo kí ọkùnrin, mo pé àlejò o, àkèrè oko délé o, ìlú rẹ nílẹ̀ gbónà náà ti bí èmi Jésù Àyìnlá ọ̀dẹ bẹ́ńbẹ́ o, ẹ kú gbogbo ògbónà o.
Bàbá, ẹ bá mi sọ ṣókí nípa, torí mo máa ń fẹ́ mọ ibi tẹ́ ti jáde gangan, ṣókí nípa bàbá yín àti màmá yín, irú iṣẹ́ wo ló ń ṣe, ní ṣókí ká lè mọ ibi tẹ́ ti jáde wá gangan.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọmọ ìlú rẹ ni mí nílẹ̀ gbónà. Bàbá tó bí mi ọdẹ ni, ilé ìyá mi náà ti ń lùlù, èèyàn mo fi ń jẹ́ ọdẹ bẹ́ńbẹ́. Àmọ́ ìdílé ìyá mi gangan ibẹ̀ náà ti ń lùlù, iṣẹ́ ìlù yẹn ni mo wá ń ṣe láti kékeré mi ni mo ti ń lùlù, mi ò níṣẹ́ méjì jù lọ.
Bàbá, ẹ ní ọdẹ ni wọ́n ń ṣe ní bàbá yín ṣe gangan. Ṣé ẹ bá wọn ṣiṣẹ́ ọdẹ yẹn díẹ̀, bóyá ẹ tẹ̀lé wọn wọ, torí fún àwọn aráàlú Ìbàdàn náà pé tán wò pé ọdẹ kẹ̀, ẹ bá mi sọ ọdẹ, ṣẹ́yìn náà ṣiṣẹ́ ọdẹ yẹn rí?
Mi ò ṣiṣẹ́ ọdẹ rí, ìlù ni mò ń lù. Mi ò ṣiṣẹ́ ọdẹ yẹn.
Ìlù tẹ́ sọ pé òun lẹ tìǹù láti kékeré yìí sà, fọ́wọ́n tó ń wò nílé, ṣé ó jẹ́ nǹkan tẹ́ kọ́ ni àbó jẹ́ nǹkan tí yẹ kí bóyá pé Ọlọ́run kọ̀ dídí fún yín? Báwo ni ìlù lúlù yìí, báwo ló ṣe jẹ́?
Ọlọ́run náà nù, Ọlọ́run náà. Torí nídìílé ìyá mi yẹn, Wọ́n ń pe bàbá yẹn ní Ajíbádé, ọmọ Ìgbàlájọbí. Ẹni tó wá jẹ́ bàbá fẹ́ nìyẹn jẹ́ Dúrótoyè Igi Jẹ́gẹ́dẹ́. Igi Jẹ́gẹ́dẹ́ yẹn, ibẹ̀ náà ti bí, ló bí ìyá mi. So ibẹ̀ ni mo wá wà, ibẹ̀ mo ń gbé, ibẹ̀ mo ti kọ́ ìlù yìí láti kékeré.
Bàbá, fọ́wọ́n tó ń wò wá nílé báyìí, wọ́n wá pé èèyàn kọ́ṣẹ́ ìlù. Mo fẹ́ torí mo kẹ́ fún wa ní lecture díẹ̀ báyìí sìn, torí bí bàtà wa báyìí wàá fẹ́ kọ́ wọn nǹkan kan náà ni. Tó bá ní èèyàn ìlù fẹ́yàn tó ń wò yín báyìí tó wò pé ah, bàbá ló ń lurú ìlù yìí, tó bá wò yín pé òun fẹ́ kọ́ṣẹ́ ìlù, báwo lèèyàn ṣe ń ṣe, báwo lèèyàn ṣe ń yànnàná ẹ̀ fún wa sà?
Ọlọ́run ọba Elédùmarè kó fún wa ṣe.
Àmín.
Ṣé mọ̀ béèyàn bá kọ́ṣẹ́, wọn á ní iṣẹ́ káfíńtà, iṣẹ́ bíríkìlà, wọ́n ṣe ń kọ́ṣẹ́ náà náà ṣe mọ̀. Iṣẹ́ ìlù yìí téèyàn bá kọ́ náà, Ọlọ́run bá sọ pé ẹni ò máa mọ̀, ọpọlọ náà ni èèyàn máa mọ̀. Kò sí iṣẹ́ tí ò ṣe é kọ́. So wọ́n lè kọ́ kán mọ̀.
Irú torí nǹkan tẹ̀yin sọ ń sìn ni pé Ọlọ́run dẹ́sẹ̀ kò ń ṣe pé lè bàbá yín, torí nǹkan tá a máa ń gbọ́ ni pé àyàn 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 ọmọ lílù ń gbé àwọn mídíà máa ń sọ pé kò sí béèyàn ṣe fẹ́ mọ̀ yẹn ìlù yẹn lù tó o bá ń ṣe pé ọmọ ilé gan, ẹ̀yin jẹ́ kí n mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
Ṣé mọ̀ pé àwọn tó ń kọrin, ìṣe gbogbo wọn náà ni wọ́n bí sí ìdílé orin. Bí tàwọn onílù náà ṣe wà nìyẹn. Bí ṣe gbogbo ẹni tó lùlù náà bí pé ah báyìí báyìí, Yíbò gan ń lùlù ń sìn, Ghana ń lùlù, Ghana ń lù, Tápà ń lù, ibi tọ́lọ́run fún ẹ̀bùn ni. Bí orin ṣe wà náà ni Ọlọ́run ṣe fún wa lẹ́bùn tó ṣẹlẹ̀.
Ní kékeré, níbo lẹ ti bẹ̀rẹ̀ ìlù lílù yìí gangan? Níbo lẹ ti bẹ̀rẹ̀? Ṣé gbóná ní báwo ni ìlù lílù yìí, báwo ló ṣe ọwọ́ bó lẹ ti bẹ̀rẹ̀ sí ìlú? Mi fẹ́ sọ èyí tẹ́lẹ̀ pé bẹ̀rẹ̀ sí lùlù fún àwọn olórin sí. Ní kékeré, báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Ilẹ̀ Gbóná ni mo ti bẹ̀rẹ̀ lù. Ìyá ìlù yìí láì òun ni mò ń lù nílẹ̀ Gbóná yìí. Kí tó wá di pé mo wá bẹ̀rẹ̀ ilé yìí fún àwọn eléré. Ilé yìí ni mò ń lù nílẹ̀ Gbóná láti kékeré. Dùndún ló ń pè.
Àwọn ará ilé àmà wò pé ìkan ló wà lọ́wọ́ yín. Tí wọ́n pé àwọn ará lóyìnbó pọ̀ tán wò wá, wọ́n rí ìkan tó wà lọ́wọ́ yín, wọ́n rí ìkan bọ́ ní ìkan lẹ́ ń lù kẹ́ tó bẹ̀rẹ̀ sí lù. Kí ni ìyàtọ̀ ẹ̀ fún wa, fún àwọn ará ilé kó lè yé wa dáadáa?
Ó yàtọ̀ gédégbé. Ṣé ẹ rí gángan yìí? Àwọn tó bá ń ṣe bí eré tán lùlù féléré, tán lùlù ṣọ́ọ̀ṣì là ń lu eléyìí fún. Eléyìí wọ́n bá fẹ́ ṣe nǹkan bí nǹkan ìbílẹ̀, àbí wọ́n fẹ́ ṣe bí ìnáwó kankan, ìyá ìlù náà ń lù. Ìyá ìlù yìí òun ni. Kò wá ṣe gbogbo ẹni tó ń lu eléyìí ló mọ eléyìí lù.
Kí nìdí?
Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣe kọ́ ìlú tiwọn, wọn ò kọ́ eléyìí. Eléyìí làwọn míì ń kọ́. Bẹ̀tẹ̀ àwọn tọ́lọ́run bá fún, tọ́lọ́run fún àmì eléyìí lù, àmì eléyìí lù. A tún ń pè kan lákùbà, wọ́n á mọ̀ yẹn náà lù. Wọ́n á tún máa sán ọpọ́n gúdúgúdú tó ṣẹlẹ̀ nù. Ó yàtọ̀ fúnra wọn.
Ẹ ṣé bàbá. Bàbá ẹni lè tó bá ń ṣe bí àwọn bí eégún, ìnáwó.
Bí ìnáwó, bí orò, bí nǹkan, wọ́n fẹ́ ṣe ìnáwó kú, wọ́n ṣe ti engagement, eléyìí dùndún ni.
Bàbá jẹ́ a sọ ń pa àṣà wa àti ìṣe wa díẹ̀, ká sọ ń pa àwọn eléégún, àwọn torí kò sí bá ti fẹ́ mú kúrò, àṣà wa ni ìṣe wa ni. Irú àwọn ìlù wo, bóyá màá fẹ́ kẹ́ bá mi gbé lù yìí bàbá, kẹ́ bá mi lu eléyìí, irú àwọn ìlù wo ni wọ́n máa ń lù ń gbà, kí náà wọn, kí ni nǹkan tẹ́ máa fi ń lùlù, kí ni ṣó ní nǹkan kan tó yẹ pé tó bá ti di pé eégún jáde tẹ́ máa lù mọ́, kí ni nǹkan tẹ́ máa ń lù ń gbà yẹn?
Bẹ́ẹ̀. Tí eégún bá ti múra tán, eégún múra tán nígbó tó fẹ́ jáde, a máa lù sọ, a fi ìyá lù, a fi sọ pé orí eégún bá sọ.
Bàbá ìjọ, mo fẹ́ kẹ́ bá mi fọ́wọ́n tó wà ní, mo fẹ́ kẹ́ bá mi lù ú kó.
A sọ pé orí eégún bá sọ, àbùṣebùṣe lè nílé eégún tí ìgbàlẹ̀ dé, a ṣe máa lù nìyẹn.
Tégún bá fẹ́ jáde.
Tí eégún bá fẹ́ jáde,
Bàbá mi ló bàbá.
a sì máa ń lù sí eégún lọ́dọ̀ wa tí eégún bá fẹ́ jáde.
Tégún bá fẹ́ jáde nìyẹn. Àwọn nǹkan wo lẹ tún máa ń lù bóyá tégún bá ti wà ní títì, bóyá tẹ tún máa ń lù nígbà tá a bá ń ṣe sẹrímọ́nì ìṣe àṣà orò nǹkan nǹkan yẹn?
A tún máa ń sọ fún eégún tó bá ti ń lọjà pé ojú ọjà là ń lọ, èrò ọjà paramọ́. Nìṣó lójú ogun mi ò ní padà lẹ́yìn rẹ̀, àmọ́ lù sí eégún bẹ́ẹ̀.
Oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Oríṣiríṣi òwe máa máa jáde. Àwọn ìjọ náà máa máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, wọ́n pa wọ́n pọ̀, àtàwọ̀ àtọ̀gbẹ̀rì pa wọ́n pọ̀. A máa lù báyẹn.
Bàbá ẹ jókòó, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun bàbá mi. So torí mo fẹ́ bá ṣe ìyànnà náà bẹ̀yẹn náà, torí àwọn tó ń bá yín lọ kọ́ lè mọ bó ṣe ń lọ gan. Bàbá, ṣé Mo mọ̀ pé bàtà ń sọ lẹ́ẹ̀kan á jẹ́ pé ẹ súnmọ́ ìdílé eléégún díẹ̀, àbí báwo ló ti jẹ́ fún ará ilé tán wò tó gbogbo ẹ̀ pátápátá pé ẹ̀ mọ̀ ń pa ẹ̀ gidigidi gan.
Àdá fún yín. Mo súnmọ́ ìdílé eléégún, wọ́n dẹ̀ ń ṣe égún lé wa. Wọ́n ń ṣe égún lé wa.
Ẹ̀yin náà dẹ̀ máa bá wọn kópa ń bẹ̀ dáadáa.
Èmi náà máa ń ṣe díẹ̀díẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ àṣà wa ló ní bàbá jẹ́ ká mọ̀ yẹn, mùsùlùmí wà, onígbàgbọ́ wà, àmọ́ ìyẹn náà wọ́n ìṣe àwọn àti àtiwá ni. Bàbá, nígbà tẹ wá lùlù ń gbóná díẹ̀, tẹ́tí ìlú tẹ́tí ìlú, ìgbà wo ló wá dé pé ẹ wo pé iṣẹ́ ìlú yìí ẹ fẹ́ fi ẹ ó jẹ́ nǹkan tẹ́ lè fi jẹun? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá sí lọ́kàn? Ẹ ti ń lù ń gbóná, ẹ ti ń lù káàkiri, ìgbà wo ló wá dé pé ẹ wo pé iṣẹ́ yìí gan ó ṣeéṣe pé ṣéyàn kan ló mo lẹ lọ, ṣé lọ ní ṣé kò lẹ wá ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá sọ bí tàn yẹn ṣe rí kó tó di pé ẹ wá bára yín lẹ́kọ̀ọ́ tẹ̀ ń lùlù ní ẹ̀yìn àwọn olórin.
Wọ́n ń pe wúmà kan ní Àdùkẹ́ yín fún Jowó, ọmọ ilẹ̀ Ìgbónà ní Òkè Dábà nílùú àwọn Àyàntóyè Aníyíkáyé.
Àdùkẹ́.
Ó wá ṣeré nílùú wa lọ́dún náà. Mo wá rí tán lùlù sí spíkà. Tán bá ti lùlù yẹn sí microphone, àwa dún, àwa máa lọ gbọ́ níwájú. Mo wá pè lára àwọn ọmọ eléré yẹn. Èmi náà fẹ́ mọ lùlù sí eléré báyìí. Wọ́n á ní, àfi kí n tẹ̀lé àwọn ká lọ pé àbúrò wọn kan tí ẹ wà. Wọ́n ń pè ní ọmọ Borí Adé Ọláwuyì. Ó ń kọrin bí Rájí Owó ní kókó ń gbà yẹn. Bí máa yẹn wọ́n ń pè ní Oyin Lóyè, àmúbíayá. Bí yẹn ṣe wá mú mi níjọ́ kejì nìyẹn. Ó wá mú mi lọ sí Ìlọrin.
Láti ìlú ńgbà yẹn wá mú yín lọ sí Ìlọrin.
Láti ìlú ńgbà yẹn bí mo ṣe sá, mo ṣe mú mi lọ Ìlọrin nìyẹn. Bí mo ṣe bẹ̀rẹ̀ lu eléyìí nìyẹn ńgbà yẹn. Ní mi wá lu eléyìí. Ó wá di pé mò ń lu kékeré yìí. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan nílé tí mo bá lọlé lókù tí mò ń lu eléyìí. Eléyìí ni mo wá ń lù láti gbà yẹn.
Tálẹ̀ lùlù fún nílọrin gbà yẹn, bá wa sọ díẹ̀ bí iṣẹ́ yẹn ṣe rí Ìlọrin.
Máa yẹn ọmọ ilẹ̀ Ìgbónà náà ni. Wọ́n ń pè ní Ọláwuyì ọmọ Borí Adé. Ó ń kọrin bí Rájí Owó ní kókó.
Gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wo ló wá di pé ṣẹpẹ́ ṣẹṣẹ lùlù fún wọn pẹ́ díẹ̀ kó tó di pé ẹ kúrò ńlọrin kẹ́ tó wá di pé ẹ wá sékòó?
Ìgbà tí a lùlù fún wọn tó bí ọdún 4 àbí 5 náà wá mú wa wá s'Èkó. So ìgbà tá a wá dÉkòó, òun náà ló mú mi wá s'Èkó.
Ṣọ́wọ́n náà lọ́mọ yín wá sékòó.
Ọdún náà lọ́hùn.
Nígbà tí wá dẹ́kọ̀ọ́ ńgbà yẹn, mi ò ṣe dẹ́kọ̀ọ́ rí gbà yẹn àbí àkọ́kọ́ tẹ máa kọ́kọ́ dẹ́kọ̀ọ́ nìyẹn?
Mi ì dÉkòó rí, òun ló mú mi wá o.
Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ gbangba ìgbà yẹn tó di pé ẹ̀yin tẹ́ pé kò yín lẹ jókòó sí tẹ̀dẹ̀ tó wà lọ́rin tẹ wá bára yín lẹ́kọ̀ọ́. Nígbà tẹ́ dẹ́kọ̀ọ́, báwo ló ṣe rí ńgbà yẹn?
Ìgbà tí mo wá dÉkòó ńgbà yẹn gbogbo ẹ̀ wá, láyé ìgbà yẹn, Adésójú Ẹlẹ́gba. Ńgbà yẹn Fẹlá gbé pósí ìyá ẹ̀ síbi òkè bí mọ́sálásí yẹn. Ibẹ̀ ni pósí ìyá ẹ̀ wà ńgbà yẹn. Àwa gbà tí là ń gbé bí, àwa kó lọ sí Mile 12. Àti Mile 12 yẹn ni mo ti wá já mọ́mọ́ yẹn lọ́wọ́ ni mo bẹ̀rẹ̀ fún eléré mi tí mo lọ ń lùlù fún.
Bàbá rẹ̀ máa gbé yín padà sẹ́yìn, ẹ̀nà ìjà mọ́ ọ lọ́wọ́, èwo ni jíjà ṣé nígbà tẹ́ ṣé kò ti dùn mọ́ yín lẹ wò pé.
Nígbà tí ó ti di pé, nígbà tí Èkó ti dùn tí mo dẹ̀ ń wò pé tẹni yẹn, ó sá ń ṣe kíni bí wọ́n ń pe ẹnìkan ní Àyàntóyè. Ìyẹn wá ní, ṣé mo lè play bí jùjú? Mo ní, jùjú. Wọ́n ní wọ́n wá kẹ́lù tá, ó dáa. Wọ́n ṣe mú mi lọ sọ́dọ̀ SF Olówó Èkéré nìyẹn. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
SF Olówó Ìkéré, ta ni wọ́n, níbo àdúgbò wọn, eré wọn náà lẹ?
Olówó Èkéré. Bẹ́ẹ̀ ni. Ọmọ Iléṣà, ọmọ Ìjẹ̀dá, ìlú Ìjẹ̀dá Iléṣà, níwájú Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ọmọ ibẹ̀ ní SF yẹn. Òun ni mo wá play fún.
Òun lẹ òun pọ̀ wọn kọ́kọ́ lùlù fún nígbà yẹn ní jùjú lẹ́kọ̀ọ́ gbà yẹn.
Fún ní jùjú ẹ̀, So, òun,
Báwo ni báwo lẹ ṣe jọ ṣeré ńgbà yẹn, ìbáṣepọ̀ yín báwo ni ṣe?
A jọ ṣeré, ó gbálé fún mi. Mo máa wà lọ́dọ̀ ẹ̀. So, kó tó di pé,
Ìgbà tẹ kúrò lọ́dọ̀ wọn, ibo lẹ wá lọ nígbà tẹ kúrò lọ́dọ̀
mo bá onífújì kan play, Sákẹ̀yẹ́, ọmọ Abẹ́òkúta ni.
Sàkẹ́yẹ?
Ó ń wà ní Mushin ní Cardoso Street lọ́fíìsì ẹ̀ wà. Àwa máa ń play lábúlé Ẹ̀gbá ní hòtẹ́ẹ̀lì márùn-ún kan báyìí. Ibẹ̀ la máa ń kí n tó wá padà tó wá bọ́ sọ́dọ̀ Prince Adékúnlé.
Bàbá, mò ń bọ̀ yẹn torí ẹnà ìlùlù fún ní fújì, ẹlùlù fún ní jùjú.
Bẹ́ẹ̀ni,
Bàbá, wọ́n máa ń sọ pé ìyàtọ̀ máa ń wà ní ìlù lúlù wọn, pé ẹ̀yin náà gbé ẹ̀yin tún yàtọ̀, gbogbo ẹ̀lẹ́yìn lù pọ́n ti yín àti jùjú àti fújì àtàpàlà àti gbogbo ẹ̀.
bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ ni mò ń wó.
Kí ni fún àwọn tó ń wò báyìí sí, kí ni ìyàtọ̀ ń pé irú ìlù yìí, ká ní irú ìlù yìí báyìí sí, oníjùjú onífújì, kí ni ìyàtọ̀ ẹ̀?
Ó yàtọ̀.
Ẹ yọ̀nà náà ẹ̀ fún wa bàbá.
Bí àwọn oní, ẹ mọ̀ pé báwọn oní jùjú bá ń kọrin, ó níbi kan tó máa ń pè pé wọ́n wọ kúrọ̀sì tó máa onílù yẹn máa lùlù. Ó tún níbi kan tó máa ní sùúrù tí gìtá máa play tiẹ̀. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ nìyẹn. Àmọ́ tó bá jẹ́ fújì, mo máa lọ ni. Bẹ́ẹ̀ni.
Bàbá, màmá ẹ nǹkan yẹn lè ṣé nígbà tẹ bẹ̀rẹ̀ iṣẹ́ náà lẹ mọ ògbò yẹn àbá ló ti pẹ́ wá ẹ̀dẹ̀ mọ́ ń pa méjèèjì?
Ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti ń dàgbà sí ọgbọ́n orí náà máa jí sí ni. So ìgbà tí mo dé Èkó náà ni, torí ẹnìkan kọrin kan pé báyé bá ti yí, ká mọ bá wọn yí. So
Ẹnì kọ̀ọ̀kan orin yín náà ni à ń padà À ń padà bọ̀ bẹ́ẹ̀, à ń padà bọ̀ bẹ́ẹ̀.
Àti ìdébẹ̀ wọn.
Báwo lẹ ṣe dọ́dọ̀ Prince Adékúnlé? Torí pé tó bá ń sọ ń pa àgbà oníjùjú tí ẹ pé wọn náà dẹ̀ ṣe kí ni orin wọn kárí àgbà ńlá yín gbà ẹ̀, kò sí bá ti máa fọwọ́ rọ̀ wọn sẹ́yìn, á sọ̀rọ̀ ń pa Prince Adékúnlé. Báwo lẹ ṣe dọ́dọ̀ wọn?
Ìgbà tí mo Kétu ni mo ń gbé. So ìgbà tí mo wá ń play fún oníjùjú yẹn ni wọ́n á ní Prince ń wá onílù o, páwọn onílù ẹ̀ kúrò ńbẹ̀. Bí bàbá àbèjì Àyàntóyè yẹn, ó wà ní Amẹ́ríkà báyìí, Stephen Àyàntóyè, bó ṣe mú mi lọ sọ́dọ̀ Prince Adékúnlé nìyẹn. Mo sì dọ́dọ̀ Prince Adékúnlé nìyẹn.
Ẹ dẹ̀ ti ń gbórúkọ ń gbà yẹn kẹ́ Nígbà tó wá di pé Nígbà tó wá di pé ẹ pàdé wọn gbà, báwo ló ṣe rí lára yín pé ah, Prince Adékúnlé ní fẹ́ máa lùlù fún yìí sí?
Mo ti ń gbọ́ láti lé. àdìtú èdè. Mo tún bá yẹn náà, mo bá ṣètò díẹ̀, mo lùlù fún díẹ̀.
Ó tọ́dún mélòó tẹ́jọ́ lù fún Prince Adékúnlé?
Kò ju bí ọdún 2.
2.
Bẹ́ẹ̀.
Lẹ́gbàá tẹ́ wá kúrò ọ̀dọ̀ bàbá wa Prince Adékúnlé, kí ni ìgbésẹ̀ wo lẹ tí wọ́n á gbé?
Mo wá bẹ́ẹ̀ nìkan play, Salami Alabi. ọmọ Òró, ọmọ ìjọ ọmọ Òró, ó ń gbé ní Mùṣín.
Salami Alabi.
Ẹni yẹn ni mo wá ń bá play. Fújì nìyẹn.
Bàbá, jẹ́ ń gbé yín padà lọ́lé torí pé gẹ́gẹ́ bá ṣe ń sọ ọmọ Ìgbóònà làwa náà, ẹ dẹ̀ ti dárúkọ náà wọn bàbá wa ní Ìgbóònà, àgbà eléré ni wọ́n àti dọ́dọ̀ wọn náà ó wà lórí ẹ̀tẹ́ síbẹ̀. Bàbá wa Rájí Owó ní Kókó, àgbà olórin ni wọ́n.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Àwọn àgbà olórin Ìgbóònà nìyẹn. Ẹ jẹ́ ká jẹ́ ń dá yín padà torí mo fẹ́ kẹ́ tún ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ nípa ìgbà yẹn. Rájí Owó ní Kókó ń gbà wọn náà nílé lọ́wọ́n ti bẹ̀rẹ̀ kọ́wọn tó dẹ́ko. Báwo ni wọ́n ń gbà yẹn? Báwo ni iṣẹ́ wọn ń gbà yẹn? Báwo lòkìkí wọ́n ṣe kọ̀ tó nígbà yẹn?
Gbogbo ìgbà tí mo sọ yẹn, àwọn wà o, bàbá wà lójú ọpọ́n, wọ́n wà náà lè sìn yẹn. Àmọ́ ṣe pé ń gbogbo ìgbà ni ìgbà lásọ, ìgbà lóró, ìgbà léegun fòrò ṣe. So àwọn wà lójú ọpọ́n gbà yẹn, wọn ṣe Kwara system ṣe ń gbà yẹn, mo gbé dé o, Kwara system, wọ́n play gan gbà yẹn àti èrò tó ń jó, gbogbo ìgbà yẹn náà wà.
Bàbá, ó ní ọ̀kan tó ń pè ní Lágún Lágún gbà yẹn ní.
Bẹ́ẹ̀ ni, òun náà wà, Lágún wà, Atọ́lágbé wà, Ràìmí Atọ́lágbé, wọn náà jọ wà ń gbà yẹn tó ṣẹlẹ̀ nìyẹn.
Bàbá, kí ló wá ṣẹlẹ̀? Ṣé torí pé irú orin tó ń kọ yẹn, ṣé a máa sọ pé kò mo mọ̀ pé ó lè kò bá, torí pé ní Ìgbónà tá à ń sọ yìí gan, wọ́n ń sábà pè wọ́n gan fún wọn ti di pé ẹ̀yin yẹn tẹ́ ń bá ṣe ní ìṣẹ̀lẹ̀ ló ń gba gbogbo owó ibẹ̀ yẹn. Kí ló fà á? Ṣé irú orin yẹn ni àbí tó fi di pé bóyá pé irú orin wọn yẹn ò rí ṣe kinní mọ́ sí? Kí nìdí?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run bá láàánú kó mọ̀ dára padà sẹ́yìn. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀rẹ́ ò bá múra gangan nísìn, àwọn hip hop yẹn wọ́n ti fi eré, wọ́n ti fi àwọn eléré lògbòlògbò. Tẹ́lẹ̀rẹ́ bá set ilẹ̀ ẹ̀sìn, wọ́n á ní hip hop, wọ́n á ní òun náà fẹ́ jó wọlé wá lọ́kọ ìyàwó àbí kinní kan, kéléré yẹn ní sùúrù. Ìgbà ní gbogbo nǹkan. Ṣé mọ̀ tí bàbá wa Haruna Ìṣọ̀lá náà bá wà láyé náà ń sìn, ṣé mọ̀ pé wọ́n á ti fi oríṣiríṣi nǹkan náà mọ̀. So bó ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ìgbà ni èèyàn máa ń ní ẹnìkan ò nílé ayé gbó.
Ẹ ṣé bàbá mi, kò ní bàjẹ́. Bàbá, ẹ wá di pé ẹ lùlù fún onífújì yẹn díẹ̀. Báwo ló tún ṣe wá jẹ́? Báwo ní ìgbésẹ̀ yẹn? Báwo ló tún ṣe ń lọ, tún ṣe ń lọ, tún ṣe ń lọ?
Bí ìgbésẹ̀ yẹn ṣe wá lọ tí mo wà lọ́dọ̀ Sàlámì yẹn, wọ́n wá ń pe bọ́ọ̀ kan ní ọmọ Ojúbánirẹ́ níyì, òun ló lù fún Musiliu ńgbà yẹn. Àwa jọ pàdé. Ẹnìkan ló ní ká pàdé Mile 12. Bóun ṣe débẹ̀ tó ń tẹ́sí lù nílé Àyàntóyè, Stephen Àyàntóyè yẹn, ẹni yẹn náà wá sọ pé èmi náà dẹ̀ láàbúrò kan náà tí ọwọ́ ẹ̀ náà dáa díẹ̀ báyìí o. Ó wá ní ẹ jẹ́ ká mọ́ra. Wọ́n ṣe ní ká pàdé nìyẹn, kò dẹ̀ sí fóònù. Bá a ṣe pàdé ńjọ́ náà ni abájọ gbélù, àwájọ ń fìlù sí, èmi wá ń sọ báyìí, òun wá ń lù ú mọ̀pá. Àgbà tó wáyé, èmi náà wá gbọ́ pa lọ́wọ́ ẹ̀, àwájọ play, àwa jọ wúra wa. Ó wá di pé tá a bá fi eré onífújì àbá lọ. Wá ní Musiliu ọmọ Haruna lòún bá play o. Mo wá ní ẹ̀ ah, ọ̀gá o. Tèmi nígbà tó dẹ̀ ya, bí bàbá àbèjì ṣe padà pè mí nìyẹn pé Musiliu máa wá sílé òun. Ó lóun nídìí onílù, mo ló tì o. Àmú lọ́mọ Ojúbánirẹ́ ló ń bá play. Ó ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ṣe wá bá mi nìyẹn lálápẹ̀rẹ̀ ìjọ náà. Bẹ́ẹ̀ mi pẹ̀lú Musiliu ṣe sọ̀rọ̀ nìyẹn. N bá dẹ̀ débi Àgọ́ Ìwòye náà ti fẹ́ play, mo ní ọmọ Ojúbánirẹ́ dà? Àwọn làwọn ní kíláàsì díẹ̀. Mo ní ẹ jẹ́ kí n délé ẹ̀, tá a bá play tán. Àwọn débẹ̀, a dẹ̀ play tán. Gbà tí mo dé díẹ̀, n bá tó ti ṣe lọ́ọ̀ṣì eré pẹ̀lú àbúrò ẹ̀. Kí ló dé ọ̀rẹ́? Ó ní pé bàbá òun pé òun pẹ̀lú àtijọ́ sọ̀rọ̀ ṣá pé òun ò lè bá Musiliu play. Mo lé mi màná wá bá. Àwọn ní ó ní kò sí problem. Bí mi ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Musiliu láti gbà yẹn nìyẹn. Bí mi ṣe dọ́dọ̀ ẹ̀ nìyẹn.
Kó tó di pé a wá wọnú bẹ́ẹ̀ tá bẹ̀rẹ̀ sí yànnà náà bí yẹn ṣe jẹ́ pẹ̀lú gbogbo oríire tẹ́ ti ṣe, pẹ̀lú gbogbo àwo tẹ́ ti ṣe yẹn. Nígbà tẹ́ sọ pé ń lùlù yìí, torí a gbọ́dọ̀ júbà fọ́wọ́n ará wájú náà. Àwọn ta lọ wọn onílù tẹ́ mọ̀ pé tẹ́ máa sọ pé ah, àwọn àgbà onílù ni wọ́n, àwọn bàbá wa ni wọ́n nílùú lùlù. Àwọn ta ni fẹ́ gbọ́ látẹnu yín? Torí mo kò sí bí èèyàn ṣe máa ṣe téèyàn ní náà wòyàn wájú, téèyàn ní náà wò gà, téèyàn ní táwọn téèyàn ń gbọ́.
Ṣé nínú gángan yìí àbí nínú ìyáàlù?
Ẹ bàbá ní tó bá torí ẹni gángan ló náà gbọ́n ń lù jù ní gángan ìyẹn, wọn tá lẹ mọ̀ pé ah, àwọn ẹni yìí náà wọ́n dẹ̀ ń gbìyànjú nígbà yẹn títí dì sí náà.
Ẹ ṣe rí tán ìwà ní sàbí tán ti lọ.
Tó ti lọ àtọ́ tó bá sì wà ń sìn náà tẹ mọ̀, torí a gbọ́dọ̀ júbà fáwọn onílù náà.
Ṣe rí àwọn tí mo mọ̀ ń gbà yẹn, àwọn bàbá Ojúbánirẹ́, onílù Haruna Ìṣọ̀lá, àwọn lù nìyẹn, wọ́n lùlù. Àwọn bàbá Ajéwọlé, onílù Àlọ́mọwúrà, àwọn yẹn lùlù. Àwọn wọ́n ń pè ẹnìkan ní Sálímọ́nù.
Sálímọ́nù.
Bẹ́ẹ̀ ni, onílù Rájẹwò ní kókó. Àwọn onílù náà nìyẹn, Sálímọ́nù Ojúbánirẹ́ náà ni, ìyẹn náà lùlù. Àwọn Aláàjì Tíámíyù, ìbá àwọn yẹn náà lùlù. Àwọn Aláàjì tí wọ́n kú, Ọlọ́run bá ń fọ̀run kẹ́ wọn, onílù Òbí Mutiu kékeré òkú ewu, àwọn ìbá wọn yẹn. Àwọn ẹ̀gbọ́n Símónì, ìbá wọn yẹn náà. Tẹ́ wọ́n ń pe bọ̀dá kan náà ní ọmọ ilé gbóni Olùsùn Ṣẹ́gun Adéwálé, àwọn Kàbírù, àwọn yẹn náà lùlù. Tí ẹ̀ ń gbọ́ mi báyẹn.
Ọgbọ́n yín, àwọn aráalé gan gbádùn yín.
So àwọn Rasaki onílù Sànni náà nìyẹn, ọmọ Àládòkun, gbogbo àwọn yẹn, àwọn onílù nìyẹn. Máa kan náà dẹ̀ wà, àwọn Àyànrìn náà ń pè wọ́n, wọ́n bá YK play, ìbá wọn yẹn. Àwọn bọ̀dá kan náà Johnson, gbogbo àwọn tó yóò jágbàǹgbà yẹn, àwọn Stephen Àyàntóyè yẹn lẹ̀gbọ́n mi wà l'Amẹ́ríkà báyìí. Gbogbo ohun tí mo ní mo dé yìí, òun ló mú mi débẹ̀. Tó gbogbo àwọn tó jágbà ńgbà yẹn nìyẹn tí mo mọ̀ níwájú.
Ọdẹ Bẹ́ńbẹ́ ẹ, torí pé ètò yìí a gbọ́dọ̀ júbà ẹ rí pé bàbá ṣe bí bàbá ṣe mú wọn, bàbá ṣe ń bàbá ṣe ń pè ní bàbá kan ń dùn bá ṣe ń pè tó ń júbà ń pé àwọn bàbá ṣé gbogbo wọn tẹ wá pè yẹn, ìlú yìí kan náà ni gbogbo yín lù?
Bẹ́ẹ̀ ni, gángan.
Ṣá máa sọ pé gángan yìí gangan la dùn, tóun gangan la dùn èdè, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ eléré tẹ̀ ń pè nǹkan tó ń lù náà rèé. Ṣá máa sọ kí ló dé tẹ́ pé gángan náà ni kí ni ìdí?
Bẹ́ẹ̀ ìlú náà ni. Ṣé mọ̀ tó lórin bá ń kọrin, tó lórin bá kọrin kan báyìí ṣe jókòó yìí nísìn, kẹ́nìkan kan máa kọrin, kó máa kọrin lọ, kó máa kọrin lọ, tó bá kọ bí ẹ̀mẹ́ta lọ, ìlú à ń ṣe ni. Tó nílùú bá gbélù, tó bá lù fẹ́, tó bá lù, wọn á máa jó wọn ò ní.
Àbẹ dúró, ẹ bá yìí ta dúró, ó ti ń dùn mọ́ mi ẹ ṣe yẹ.
So ẹ rí báyẹn, ó ní wọ́n máa máa jó ìlù yẹn lọ ni.
Ẹ ṣé bàbá mi. Ó ní kankan tó máa.
Tílù ò bá wọ orin ní kìmù.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá.
Torí ẹ̀ ní gbogbo.
Nígbà tó wá di pé ẹ pàdé ọ̀gá yín sìn yín, Musiliu Haruna Ìṣọ̀lá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ń sọ Musiliu Haruna Ìṣọ̀lá, nǹkan méjì ló máa ń rántí. Wọ́n á rántí pé bàbá Gani, ìyẹn tó jẹ́ bàbá wọn gbé kọ́nà bá mi fọ̀rọ̀ kẹ́, wọ́n á dẹ̀ rántí Sóyòyò. Àmọ́ iṣẹ́ ti pọ̀, àwọn máa ná omi pọ̀ tó ti gba bẹ́ẹ̀ break tó ti lọ kó tó di pé Ọlọ́run wá fi àṣẹ sí Sóyòyò yẹn. Nígbà tẹ́ pàdé wọn, báwo ló ṣe jẹ́ àwọn ìbáṣepọ̀ yín kó tó di pé bóyá ẹ tẹ̀wájú, báwo ló ṣe jẹ́? Ẹ bá mi sọ díẹ̀ nípa Musiliu Haruna Ìṣọ̀lá tó jọ̀gá.
Musiliu Haruna Ìṣọ̀lá, ọmọ Ìjàdùọlá, àṣenilóde òtó ti lé ẹ̀kúnlé lọ̀wọ̀ táwa inú ilé la ṣe ní gbé ọ̀tá lùlù bàjẹ́, Ọlọ́run ò ní jẹ́ ọdún tó bá lọ́dún bàbá wọn ló máa jó. Ọmọ eégún jọ bí ìka òṣùwọ̀n.
Bàbá o.
Bẹ́ẹ̀ ni. Nígbà tí a pàdé, bá a ṣe pàdé náà mo ṣàlàyé fún yín yẹn, a ti ṣe rẹ́kọ̀dù bíi méje ká tó ṣe Sóyòyò yẹn, táwọn ayé ò gbọ́ nǹkan tá a wí. Ṣé mọ̀, ijó kan náà lèèyàn máa jó tó máa yẹ̀yàn. Bàtà ṣe Sóyòyò yẹn náà ṣe mọ̀ wá ti ṣe rẹ́kọ̀dù tán mọ̀ wá.
Ṣé kó tó di pé ẹ ṣe Sóyòyò yẹn, ẹ ń ṣe live oríṣiríṣi náà gbà yẹn tẹ́ ń lọ káàkiri?
A máa ń ṣe live tá à ń ṣeré, tá à ń ṣe káàkiri, tá à ń ṣe live, tá à ń ṣe rẹ́kọ̀dù. Ẹ̀tí Sóyòyò yẹn làwọn ayé gbọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àsọ ń pa torí Musiliu Haruna Ìṣọ̀lá mọ̀ kí bàbá wọn àgbà eléré ni wọn, tó dẹ̀ pé nílùú wa Nàìjíríà lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn títí láéláé ni. Kí lẹ̀yin rò pé ó tún jẹ́ nǹkan tó yẹ pé ó tún ran ọ̀gá yín lọ́wọ́ bó jẹ́ pé bàbá wọn jẹ́ àgbẹ̀ eléré yẹn? Torí mọ̀ pé ó dà ń pé lára àwọn orin wọn kọ̀ọ̀kan náà, wọ́n máa ń wọ́n ṣé wọ́n máa ń gbọ́ orin bàbá wọn dáadáa ní gbogbo ìgbà ni, àbẹ́ fún wa lọ́wọ́ àṣírí kan tán ará ilé mọ̀ tẹ́yìn lè sọ fún wa?
Ah, Ó máa ń gbórin bàbá ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó máa ń gbórin bàbá ẹ̀? Ọ̀pọ̀lọ́ ní tá a bá sọ̀rọ̀ débi rù, mi ò gbọdọ̀ sọ pé mo tó tún, ẹ mọ̀ pé ó ní ọgbọ́n tó náà.
Tán náà ni.
Ṣé ẹ mọ̀ pé bí wọ́n ṣe lùlù sí ti bàbá ẹ̀, báyẹn kọ́ làwa ṣe ń lù ú sìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà sọ pé táyé bá ti ń yí, ká máa bá wọn yí. Ó ń gbórin bàbá ẹ̀ dáadáa, a dẹ̀ máa ń kọ́, a dẹ̀ tún fi tiwa fi kún. Ó ṣe lọ nìyẹn.
Ẹ jẹ́ á sọ nípa àwo tó jẹ́ wípé àwọn àwo kọ̀ọ̀kan wà tó jẹ́ pé tó bá ń sọ ní Nàìjíríà, nílùú wa yìí, láfíríkà yìí, títí láéláé ni. Tá bá ń sọ bí Fuji Garbage, kò sí bó ṣe fẹ́ sọ kó máa sọ̀rọ̀ ní 100 ọdún sísìn. Tá bá ń sọ pé òun orin Shina Peter, Ace inú Afro jùjú oríṣiríṣi, ibẹ̀ náà ni Sóyòyò náà ibẹ̀ ló, torí pé tó bá ń sọ pé orin wá, pé wọ́n gbé àwo wá táwo jáde tẹ́ pé àti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò káàkiri, ó ṣe kí ni, ó dá gbó bẹ̀rù pátápátá àwo yẹn ni. Nígbà tó di pé ṣé wòlíì kan ló dìde sọ fún yín pé Sóyòyò yìí o, ẹ mú báyìí, mú báyìí, ṣe báyìí, ṣe báyìí, àbí nígbà tẹ́ ẹ̀ ń ṣàwẹ̀ sẹ́yìn gan náà mọ̀, àbí ẹ bá wa sọ ń pa díẹ̀ nípa àwo yẹn kó tó di pé ìgbà tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́, ẹ sọ ń pa ìdí ẹ̀ fún wa.
Ọlọ́run Elédùmarè ló lásìkò tó. Ó dàbí orin tó kọ sínú ẹ̀ náà lọ́lọ́run fi dá wa lóhùn. Ẹ mọ̀ pé ó kọrin pé iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ.
Ó nílò kan tẹ wá lù sí.
Èmi náà dẹ̀ sọ̀lù kan sí pé ìṣújọba lórí ìyàn, kẹ́ni mọ̀ níjọba òṣìkà, ẹni tí a ṣẹ̀ tí ò dáríjì ni tó bá fún ni lóbì ká mọ̀ mọ̀ jẹ́.
Ah, wọ́n ti mú jólé.
Ó sì wá nìyẹn.
Kí ló nígbà tí wọ́n lo ìyẹn, torí mo fẹ́ bá yín fagidi báyìí àgbẹ̀lérè, kí ló jẹ́ pé ibo ní ìtẹ́ lù sí yẹn, níbo ló ti wá? Níbo ló ti wá? Tó ní nǹkan kan tí.
Ọlá Ọlọ́run ni o. Ọlá Ọlọ́run ni o. Bó ṣe wá yẹn náà lọ́lọ́run sọ pé èmi náà ẹ kémi náà wọ ọpọlọ tèmi, kémi náà jù sí. Bó ṣe wá nìyẹn.
Nígbà tẹ́ ń ṣàwò yẹn, ẹ sọ níbo lẹ ti ṣàwò yẹn, ṣé kò ní ṣe gbà ní ṣé kíní?
Ìkẹjà la ti ṣe, Ìkẹjà. Inú Ìkẹjà la ti ṣe, ibẹ̀ la ti ṣe rẹ́kọ̀dù yẹn.
Ó tọ́jọ́ mélòó tí ẹ fi po àwo yẹn pọ̀ tó?
Ó tó ọjọ́ mẹ́ta. Ó tó ọjọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ni. Tá a bá tún ṣe, tó bá tún kù díẹ̀, a tún jà.
Torí pé
A ní kí ló ń lù yìí? Èmi náà ní ọ̀gá mi kí lẹ́yìn náà ń kọ́? A tún jáde, a tún padà wá. A tún dà, aláìlá mi gbádùn, alọ́gá mi ẹ̀yin náà gbogbo orí tẹ́kọ̀ọ́ èmi náà gbádùn ẹ̀. Nígbà tó wá dijọ́ kẹta, àwọn kan wá sọ fún wa pé ẹ ti ẹ̀ filẹ̀ báyìí. Àṣefilẹ̀ ni àṣẹ òun ló máa dọbẹ̀. Bó ṣe dọbẹ̀ nìyẹn o.
Bàbá mi, ṣó yàtọ̀ sí àwọn àwo tẹ́ ń gbé jáde tẹ́lẹ̀ ni, àbí kí lẹ̀yin rò? Torí iṣẹ́ tiwa láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín kẹ́yìn dáhùn, kí lẹ̀yin rò bí ó jẹ́ abẹ́kọ̀ wo pé Ọlọ́run náà ni, kí lẹ rò bí adùn tó wà ńbẹ̀ tó fi yàtọ̀?
Ṣé rí àwọn rẹ́kọ̀dù míì gan tá a ṣe, táwọn orin míì tí mo gbà tí àwọn olù tí mo lù, àwọn ìlù tó dáa jù lọ wà, orin tó dáa jù lọ wà, ilé Ọlọ́run ló sọ pásìkò tó. Bẹ́ẹ̀ni.
Àsìkò tó ni.
Àsìkò tó ni o.
Nígbà tí àwo yẹn tó wá di pé ó dé ọjà, nígbà tẹ́ gbé jáde tó di pé ó wọlé, báwo ló ṣe rí lára ọ̀gá yín, báwo ló ṣe rí lára tí náà? Torí náà téèyàn bá ṣiṣẹ́, tíṣẹ́ jẹ́ pé iṣẹ́ tálùbáríkà wọ̀. Nígbà tí Sóyòyò dọ́jà, báwo kí ló ṣẹlẹ̀ ń gbòòrò ń gbà yẹn lọ́dọ̀ tọ̀gá àtọ̀dọ̀ tirẹ̀ sọ fún ọjà kan ara lè mọ̀.
Nígbà tí Sóyòyò dọ́jà, ẹ mọ̀ pé kí nǹkan dọbẹ̀, ó dọbẹ̀, àgbádùn, ọ̀gá náà gbádùn. Mi ti ẹ̀rù kan pé mo lè lọ ìlú òyìnbó, mo lọ ìlú òyìnbó, bíríbírí Dublin la kọ́kọ́ lọ. Pàdé sí ti lọ tá a ti dé báyìí náà là ń wọ, a lọ Canada, a lọ Amẹ́ríkà.
Bàbá ẹni sùúrù, torí lọ́dọ̀ tí wọ́n ń bí àwa máa ń mọ̀rọ̀ jáde nínú ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìlú yìí náà ló gbé yín dánwò ọbẹ̀ yẹn.
Iṣẹ́ ìlú yìí náà ni o, àyàngalú amúnijẹun aláhùn, amúnidélùú tá ò mọ̀ rí, àtójẹ tó tà.
Nígbà tó wá di pé nígbà tó di pé wọ́n ní kẹ́ lọ gba, bóyá mi ìrò bẹ́ẹ̀ ní passport ńgbà yẹn.
Ah, mi ò ní.
Wọ́n wá di pé ẹ gba visa sí lórí. Ọjọ́ tó di pé ẹ ń lọ yẹn, tó di pé ẹ wọnú ọkọ̀ òfurufú pé ẹ ń lọ ìlú òyìnbó lórí ìlú, kí ló wà lára yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ ń sunkún, omi ò bọ́ lójú yín.
Ṣé nígbà jẹ́ n ṣàlàyé yẹn díẹ̀.
Ẹ ṣé bàbá mi.
Nígbà tí wọ́n ní ká lọ ṣe passport, tí mo kó passport rè, ọ̀gá òun rèé o, bá gbà. Àbẹ́rẹ́ ni àbáwàdà ni. Ó bá ní à, mi ì dẹ́ ẹ́mbáṣí o. Ẹ bá rántí àsìkò ìgbà náà náà sọ pé àwọn Àtíkù fẹ́ ṣe
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹ̀ ló gbé wa lọ sí Dublin.
Gbẹ́mù.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe lọ nìyẹn o. Mo kọ́ wà nínú plane yẹn, mò ń lálàá ni.
Mi ló fẹ́ wọ plane nígbà.
Tó ló kọ́kọ́ fi ìwé nígbà tí kìnìún wọn ní ká dé bẹ́líìtì yẹn o. Mi ìwọ́rí láyé mi. A bá dé bẹ́ẹ̀tì yẹn. Àfi tó ṣe olóògbé mo kàn sí báyìí, mo ní yé yé. Aṣáàdókè yẹn o. Àbílẹ̀ ni ọba bá.
Ẹ di chair yẹn mú pé
Mo di chair yẹn mú. Pàtó balance tán, ẹ̀ náà bá ń gbómi bọ̀. Mi lè dá gbómi yẹn. Ah, hey. Nígbà wọ́n wá kọ́ pé iye máìlì tá a ti wà lókè sílẹ̀ rèé o. Hey.
Ẹ wò pé ta ló rán mi irú iṣẹ́
A dẹ̀ ti sáì, a ti sáì, ẹni tí ó jogún ẹ̀yẹ tí ó ṣe kínní, a ti juwọ́ síwèé. Ah, Ọlọ́run o. Bíríbíríbírí, aṣáàbọ̀lẹ̀ náà bá ń tó o ti fẹ́ bà ká tó ń de kínní yẹn o. Ká tó ń de. Oúnjẹ tó ń gbé wá gan mi lè dá jẹ.
Kò lọ.
Ìgbà tí wá yá wọ́n gbé àwọn kínní òkè ní kankan wá wá náà, tí wọ́n bá kúkú máa kú ọjẹ́. Bá a ṣe ń mu kínní yẹn nìyẹn. Wá balance, mo ní yes, ó dáa báyìí.
Kò kú sí nǹkan tẹ́ fẹ́ jẹ tí wà lókè. Tó bá di ó ṣe náà nìyẹn.
Adébì kan wọ́n lè rí omi ní kátà ìkíni wọn. Wọ́n kí ló tún kù? Àbùṣe ti bùṣe báyìí. Bá a ṣáà ṣe ṣe nìyẹn o. A fi balẹ̀ o. Kẹ̀. Wọ́n bá ló ti fẹ́ bá o. Bá a ṣe lọ nìyẹn o. Tó ṣẹlẹ̀ nù. Dúpẹ́ fọ́lọ́run.
Nǹkan tó jẹ́ kémi mú yẹn wá fẹ́ ra létẹ̀ ò wá ni pé iṣẹ́kíṣẹ́ téèyàn bá ń ṣe, tó bá ti gbájúmọ̀ tó dẹ̀ ń ṣe tó wá mọ̀ nípa ẹ̀, kò sí nǹkan kan, ibi kò síbi tí ò lè gbé ẹ dé, kò sẹ́ni. Bàbá tá à ń sọ yìí, ẹ̀yin náà gbọ́ bó ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ pé wọ́n ń kàwé tó ń ṣe gbẹ̀, omi tí bàbá yìí ti dé, òun ò dé bẹ́ẹ̀ rí. Bàbá òdẹ̀ wá ní lọ ń pé wọ́n ń lọ ní lọ ń pé wọ́n ń tiraka, gbogbo ètò yẹn máa ṣètò yẹn lẹ̀ ni. Òun ló ń sọ yìí pé pálí ti kún káàkiri ni òun lè tó iṣẹ́ wá fáwọn bàbá wa ń pé nǹkan kíkọ́ tá a bá ń ṣe fáwọn ọ̀dọ́ agbámú ká dẹ̀ ṣe dáadáa. Ó ní bàbá wa yìí, bàbá ti fò, bàbá ti jayé káàkiri, bàbá ti wà pẹ̀lú àwọn olórí lóríṣiríṣi àwọn gómìnà tó ti jọ ṣe kí ni iṣẹ́ yìí náà ni eléyìí fún wa kàdí sọ́wọ́ sí. Bàbá ẹ náà lọ Dublin nìyẹn, báwo ló ṣe jẹ́ gbàdégbàdé kọ́ jáde, àwọn tẹ ṣeré fún, báwo ni eré tẹ ṣe ń gbà yẹn, báwo ló ṣe rí?
A ṣeré, a lọ sí Cork láti Dublin, a tún lọ Cork. A ṣeré káàkiri ara àwọn ọmọ bàtà àkọ́kọ́ débẹ̀ wá, báwo la ṣe mọ́ máa di pé kò sí wàhálà. A ṣeré, a lọ oṣù kan bẹ́ẹ̀, la padà wálé.
Oṣù kan.
Oṣù kan la lọ.
Nígbà tẹ wá dé padà yẹn, tẹ wò pé ẹ dé, kí lọ́wọ́ ìgbésẹ̀ tẹ tún wá gbólẹ̀ tún wá lọ tẹ ṣeré káàkiri ńgbà yẹn?
A tún lọ sí Amẹ́ríkà. Amẹ́ríkà, a kúrò ní Amẹ́ríkà, a lọ sí Canada. Àtàtà tún wá padà dé, a tún lọ South Africa. Dúpẹ́ fọlọ́run.
Bàbá mi, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá, ẹ jẹ́ ká ṣe padà sí àwo Sóyò yẹn, torí pé mo mọ̀ pé téèyàn bá ń a mọ̀ pé iṣẹ́ ńlá lẹ kó ń bẹ̀, tó lè gbọ́ ayé náà mọ̀ wọ́n dúpẹ́. Àwọn onílù wo ló tún bá yín wà nírú àwo yẹn tó yẹ pé ẹjọ́ ṣiṣẹ́ lé lórí, bóyá ẹ bá rántí méjì mẹ́ta, torí a mọ̀ pé lóòótọ́ ẹ ṣiṣẹ́, àmọ́ àwọn èèyàn kan náà wà tí ẹ pé ẹjọ́ lù ú bẹ́ẹ̀ náà, tẹ bá rántí méjì mẹ́ta ká kí ọ̀wọ́n náà.
Nínú Sóyò yẹn, àwọn tó ṣiṣẹ́ tó náà sánmọ̀lẹ̀ tó náà lùlù, Alhaji Déròjú òun náà wà ń bẹ̀, Agbọ́mọjó òun náà wà ń bẹ̀, Àkànní Agbọ́mọjó wọ́n wà ń bẹ̀ lóko. Alhaji Déròjú ó bá kí mi pẹ̀lú àwọn onílù, àmọ́ èmi mo lùlù mi o, èmi Joshua Àyìnlá Ọdẹbímbí ni mo lùlù mi.
Bàbá yẹn já ṣe rìhásà díẹ̀ torí ẹ ti sọ pé kínní ìlú táyé bá ti yí o ká máa bá wọn yí, ọ̀pọ̀ àpà láti sún fáìnàlì ó ti kúrò ní ìtàtijọ́, Ṣọlá Túndé Mùsílíyù Àyìnlá mi Joshua o, ẹ̀jẹ̀ mẹ́ bá mi dàlúbólẹ̀ àlùjọ ní kíyà ń ta. Wọ́n ti rí pé original ní báyìí. Bàbá o, bàbá o, ó wà ń bẹ̀. Bàbá o, ẹ ṣé bàbá mi, wọ́n rà lé gan náà ń gbádùn yín bàbá. Kò tí tó.
Èmi mo lu nǹkan mi.
Bàbá o, ẹ ṣé bàbá mi. Bàbá, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, tẹ bá lọ ṣe wọn láìfù yín yẹn, tẹ lọ ń ṣe láìfù káàkiri, Torí èmi máa ń fẹ́ béèrè pé mo kàn máa rí i pé ìgbà míì ìlú akọ̀dédé wọlé ni, ó lè jẹ́ pé ẹ ríyàn kan, ó lè jẹ́ pé ó dẹ̀ tún máa ń yí olórin náà, ó máa ẹ bá mi yànnà náà bẹ́ẹ̀, báwo kí ló máa ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Ṣó ẹ bá mi sọ bíbẹ̀ yẹn ṣe máa ń jẹ́ gangan?
Bí tèwo?
Tẹkàn máa dédé lùlù, á dẹ̀ ti yé, á ti yọ̀gá yín náà, ẹ lè sáré pòwe ńbẹ̀ yẹn, lè sáré ìṣọwọ́ nǹkan kan. Báwo lẹ ṣe máa ń.
A máa ń ṣe practice o, a máa ń ṣe practice torí kò ń ṣe gbogbo ẹ̀ náà ni ó kàn máa ń wáyé báyìí. Èmi dẹ̀ wà jẹ́ pé ó kàn lè, Ọlọ́run lè gbé wá, á dẹ̀ jọ ṣe rẹ́gí tó ṣẹlẹ̀.
Bàbá, èyí eléyìí ṣe pàtàkì torí pé nígbà tí mo ti bẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn onílù tí wọ́n ń lùlù fáwọn olórin káàkiri, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń sọ pé ìbáṣepọ̀ àwọn àtọ̀gá wọn ń gbà míì kò ń ṣe rẹ́gí, pé ọ̀pọ̀ wọn ọ̀gá olórin bí wọ́n ṣe máa ń ṣe sọ́wọ́n onílù, àwọn míì òun kò ń tọ́jú wọn dáadáa. Báwo ló ṣe rí lọ́dọ̀ tí, torí kò ń ṣe ọdún kan ọdún méjì lẹ ti ń ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá yín, ẹ bá mi sọ ìbáṣepọ̀, báwo ni ètò yẹn ṣe jẹ́ láàárín ọ̀gá yín àtàwọn onílù tí wọ́n ń lùlù fún wọn? Mo fẹ́ kẹ́ sọ bó ṣe rí gangan.
Ṣẹ́wọ̀n wọ́n ní èyí tó wù ẹ́ wù mí ńlọmọ ìyá méjì fi ń jẹun lọ́tọ̀ọ̀tọ̀. Ẹtì ní tèmi o, lọ́dọ̀ ọmọ Haruna Musiliu tí mo wà 29 years rèé, 30 ọdún ọdọọdún kan tí mo ti wà ńbẹ̀, mi ò dẹ̀ kúrò ńbẹ̀ rí, àdẹ̀jà lóun kò sí àwọn pẹ̀lẹ́ ló ń jà o, àbájá àparí ẹ̀. Èmi mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ntọ́lọ́run náà kó máa ṣe, ó ń ṣe fún mi. Bẹ́ẹ̀ ni, mi ò dẹ̀ kúrò ńbẹ̀ láti ìgbà tí mo ti débẹ̀. Ó dẹ̀ ń gbìyànjú fáwọn ọmọ ilé ẹ̀ náà. Ẹ mọ̀ kò sí bó ṣe máa ṣe, èèyàn ò lè dá a tán o. Àmọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ tún dúpẹ́ lọ́dọ̀ ẹ̀, ó ń tẹ́ mi lọ́rùn.
Bàbá, kí wàá lẹ́yìn rò bó fà á tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá àwọn eléré, àwọn ọ̀gá olórin tó jẹ́ pé wọ́n ń pọ́n àwọn onílù wọn, wọ́n ń kẹ́ wọn bó ṣe yẹ, wọ́n ń gẹ̀ wọn. Bó dẹ̀ jẹ́ wípé torí eléyìí tá à ń sọ yìí, nígbà tí a lọ bá president onílù gan, wọ́n sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin bíi kọ́ ṣeré tán, kọ́ kó gbowó yẹn, kọ́ kó gbogbo ẹ̀ máa lọ ni, tó dẹ̀ pé òun là máa wò pé tí wọ́n tẹ̀ mọ̀ onílò bá tẹ̀ máa ní kinní gan, kò sí nǹkan tó kàn wọ́n. Kí lẹ́yìn rò bó fà á tó fi dà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àgbà onílù tọ́dẹ̀ ṣe ń lùlù báyìí?
Ṣé rí bó ṣe wà ní ṣìkì ló wà ní gbàǹjà. Ṣé rí àwọn ọ̀gá olórin míì wà tó jẹ́ pé wọn ò dáa, wọ́n máa lo onílù yẹn nílò ìyà tó jẹ́ pé kò ní raṣọ wọ̀, kò ní rí lé gbé. Ṣẹ́ńgẹ́tì mi ń sìn, tó jẹ́ pé owó tán bá pa báyìí bí kò jẹ́ tàwọn nìkan ni. Má lè mówó délé, má lè mówó délé, owó tó bá gbà lérè òun ló ní, owó tán bá tún pa àtúnmú wọn, àtúnṣe wọn bó ṣe wù ú. Bẹ́ẹ̀ àwa fúnra náà dẹ̀ tún wá ń fà á. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wà ní ìsìnkẹ́ jó nílùú kì í jó nílùú, kí ló àwọn míì náà jó nílùú bẹ́ẹ̀. Tẹ́ bá ti lè sọ, ah, ọ̀gá wa àmọ́ ń pawó ń bẹ̀ o, ó dẹ̀ máa ń travel, ẹlòmíì máa sá wá, á sá lọ bẹ̀, kò ní béèrè nǹkan tó ń ṣẹlẹ̀. Táyé eléré yẹn bá ti wá rí ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ kò ní jọ lójúmọ́. Àwọn òkè kí ni ilé ìfẹ́ lù tó fẹ́ ṣe kinní kan, tó bá béèrè pé ah, ọ̀gá ẹ jọ̀ọ́ o, mo bímọ kinní kan, ah, á lè júmọ́ ni, ọ̀gá ilé tí mò ń gbé mo jẹ́wọ́, ó ti rí ẹlòmíì. Ẹ mọ̀ tó bá yẹ pé kò sí pé ẹlòmíì lọ síbẹ̀ lọ tákù ara wọn, nǹkan tẹ́nìyẹn bá ń béèrè yẹn yóò ṣe é fún un. Ìyẹn ń fa ẹlòmíì dẹ̀ wá wà náà àwọn eléré yẹn náà tó láàánú tó nílùú náà fúnra míì náà tó òun ló bara ẹ̀ jẹ́, bó ṣe wà nínú ara wọn nìyẹn. Ẹlòmíì kẹrẹ tó bá ti rí pé ẹ fẹ́ máa gbọ́n tẹ́ ń bá play, ó máa dà wọ́n lẹ̀, a lọ sàwọn eléré mi nílùú míì, irú ẹ̀ náà wà. So kò ní sí àwọn yẹn ò ní lè lẹ́nu, wọn ò ní lè, ọ̀gá fẹ́ ṣe báyìí, wọn ò ní lè wojú ẹ̀ mọ́ tó ṣẹlẹ̀ ni.
Irú ìgbésẹ̀ tí ẹgbẹ́ APDON wá ń gbé yìí tó yẹ kí wọ́n fẹ́ kó àwọn nílùú, wọ́n fẹ́ kán wà kí wọ́n lẹ́gbẹ́, kí wọ́n kó kẹ́gbẹ́ yẹn lè, kí lẹ rò sí irú ìgbésẹ̀ tí APDON gbé yẹn?
Ìgbésẹ̀ tá ń gbé ó dáa púpọ̀, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, á dẹ̀ gbúdọ̀ bára wa wí. Wọ́n ní olórin kankan ni pé ká kọ́kọ́ yọ̀ tí tó ń bẹ lójú ẹni náà, ká tó lọ yọ ti ẹlòmíì. Torí ẹlòmíì wà tó bá tọ́gà bá kókó aago 4 bá aago 3 ní kẹ́ ẹ dé o, ó dago 6 àbí 4 ìrọ̀lẹ́ kó tó mọ múra pé mò ń lọ play. Ṣé mọ̀ bá ti bára wa wí tó jẹ́ pé wọ́n dágo méjì, ọ̀gá dágo méjì, èèyàn ti débẹ̀ látago kan, téèyàn bá fẹ́ jà pọ̀gá yẹn ò ṣe dáadáa, àwọn APDON ń try o. Àmọ́ iye ìjà míì tán ti bá àwọn eléré míì jà, Tán dẹ̀ rí tán jà lóòótọ́. Tó tẹ́lómi bá da ọmọ ẹ̀ lẹ̀ tán wọ́n pé ah ṣítì lélẹ́yìí, àwọn abúlé wọn àgbéwọ́. Exactly, bọ̀bọ̀ tó ṣe ẹ̀ máà tó ṣe di president báyìí.
Tó wà ń bẹ̀ báyìí, èèyàn kó jọ.
Ọlọ́run á fún ṣe àyàn kójọ, Ọlọ́run á fún ṣe, ó lákìkanjú, Ọlọ́run á dẹ̀ gbà fún. So n tó ṣẹlẹ̀ nù.
Bàbá, irú orin tẹ́ wá ń kọ́ ń sìn, kí la máa pè? Irú torí irú orin tí bàbá Haruna Ìṣọ̀lá kọ, ó ti di pé ẹ ti funkify, ẹ ti kọ́ àwọn Àjàsà sí. Irú kí la máa pè ń sìn yìí, nǹkan tẹ́ ń lò sí tẹ́ bá máa fún lórúkọ?
Àpàlà modernizer.
Àpàlà modernize, ẹ ti modernize ẹ̀.
Àti modern, yes.
Bàbá, ṣé torí kódà kí gbogbo àpàlà lẹ́fún yẹn á ti filẹ̀ fún Musiliu Haruna Ìṣọ̀lá, ṣé ó láṣìírí tó wà ń bẹ̀ ni, àbí èèyàn kọ́kọ́ náà tún lè gbìyànjú kọ́ tẹ̀ gbìyànjú díẹ̀ kọ́ náà tẹ̀ rápàlà yẹn gbé, torí tó bá ń sọ pa àpàlà ní gbogbo kí náà tẹ̀ ti kí ló fà á?
Ah, ṣé mọ̀, àpàlà ó ṣòro kọ díẹ̀, kò dàbí fújì. Máa wọlé mọ́ràbá gíjẹ́gẹ́dẹ́ sí kinní kan, fújì ti bẹ̀rẹ̀ nìyẹn.
Àpàlà ń kọ́.
Àpàlà, ah, ẹ mọ̀ pé ó ní ẹ bá fẹ́ kọrí àpàlà gidi, àbí ẹ̀gbọ́nú rẹ́kọ̀dù yẹn, ó ní ẹ wá farabalẹ̀ kẹ́ wá kọ́ sí ọdún 3, Tó ṣẹlẹ̀ nu ilé àpàlà yẹn, ó ní àfarabalẹ̀, ọmọ kìmí, ọmọ ibi tí kì í wà.
Ó wà ń bẹ̀ bàbá, ẹni kẹ́ lọ gba ọdún 10. Bàbá, ẹ làlùjọ ní kíní yẹn, ẹ làlùjọ ní sóòyè, kí ló dé?
Ọlọ́run.
Ẹkùnrin kan ní kọlá ẹtí kọlá àdúgbò ìgbọ́n gbogbo òyìnbó onímọ̀tò ilé ìlú kẹ́kọ̀ọ́ àti oríire ẹnìkan ò lè ká òye. Àlùjọ yẹn ti bá. Bàbá, ẹ̀yin lẹ gbé mi wọ bẹ̀bẹ̀ kan mò ń lọ o. Ibẹ̀ kọ́ mò lẹ́yìn lẹ́ dá mi padà wọ́n bẹ̀ o. Bàbá, mò ń gbọ́ yín. Ipe àpàlà yẹn kò ń ṣe nǹkan tó kọ lè kú gìrì sọ pé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tòyẹn ni pé ká tẹ̀ máa bọ̀, ṣé ó ná wọn alápàlà kéékèèké kan náà tó yẹ pé ó ní pé ọ̀gá yín náà wọ́n máa ń bọ̀ ọ̀gá yín ṣọ́nà wọn kọ̀ọ̀kan tẹ́ mọ̀ tó ṣẹ̀ ń dìde bọ̀ díẹ̀díẹ̀?
Wọ́n wà, àwọn wà, àwọn náà ń gbìyànjú, Ọlọ́run fún wa ṣe, wọ́n wà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ tí ibi tápàlà pọ̀ sí ṣáìdì Kútọ́nù, wọ́n wà bẹ́ẹ̀.
Ó pọ̀ sí dáadáa.
Ọ̀sẹ̀ tó yìí kọjá lọ, a lọ síbẹ̀, tá a dẹ̀ jọ pàdé pẹ̀lú àwọn alápàlà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
A tún ń lọ lọ́sẹ̀ yìí, a tún jọ pàdé. So ibẹ̀ ó dàbí pé àpàlà ni wọ́n ní bẹ̀ yẹn. Wọn ò mọ̀ nípa pé fújì. Bẹ́ẹ̀ tí lọ́dọ̀ wa ń bí fújì, hip hop.
Bàbá wa kan, wọn tó ń kọrin ní Kútọ́nù àpàlà wọn, kí ló tí wọ́n ń wá, wọ́n ń wọlé dáadáa wá kọrin Nàìjíríà ń bí tẹ́ kí bẹ́ẹ̀ lọ, ṣó ní kí nìdí àbí?
Ah, ṣé mọ̀, òun náà lẹ́yìn náà sọ lẹ́ẹ̀kan pé àpàlà, báwọn ṣe ń kọ́ àpàlà tiwọn, ó yàtọ̀ fún gan báwa ṣe ń kọ́ yìí.
Bẹ́ẹ̀ni. Ó yàtọ̀, ó yàtọ̀.
Tó ṣẹlẹ̀ nu fújì àti kí làwa mọ̀ ń bíbà. So ọlá apáwa náà a kó gbogbo nǹkan wọnú ẹ̀ ní wíríwìnrìn, bíi keyboard, bíi guitar, bíi làwa náà ṣe ń jẹun. Tó bá jẹ́ àwọn àpàlà ọjọ́ ni bìsẹ̀mẹ́lá bí a lè jẹun o.
Tìgbà yẹn. Bàbá, sọ́wọ́n ò ní ràn wọ́n tó ń lùlù yìí ní fọ́wọ́n bàbá, sọ́wọ́n onígàngàn kò sí fún wọn tó ń lùlù yìí nígbà yẹn fún bàbá ni.
Wọ́n wà.
Èmi ò ń gbálùjọ, bàbá ń lọ àlùjọ, àlùjọ wà díẹ̀ díẹ̀ náà.
Àwọn láì tán wà ń gbà yẹn, ọwọ́ tán wà ń gbà yẹn náà làwọn náà ń lò. Nǹkan ti sọ, wọn náà wà. Tó bá àwọn náà ni bàbá Ojúbánirẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣé bàbá. Ó ní ìgbà tí mò ń ṣọwọ́n ìwádìí kan pé mò ń bọ̀ lọ́dọ̀ yín, mo rí ibì kan tó yẹ pé Máyégún Fújì, Wàsíù Àyìndé Màṣá bàbá wa, mo kí yín. Mo dìbò níbì kan tẹ́ tí ń ṣeré, ọ̀gá yín kan ẹ̀yin náà ń. Bẹ́ẹ̀ ṣe wá rí Máyégún, mi mọ nǹkan tí tẹ sáré wá lùlù kan. Máyégún wá rẹ́rìn-ín, ọkọ̀ yìí sọ́dọ̀ yín bá gbowó yẹn báyìí, wọ́n kọ̀ sáré. Mo ní ti bá rí màá béèrè pé kí ni ìbáṣepọ̀ yín àti pé ṣó ní nǹkan tẹ́kẹ̀tẹ́ bá ti rí ẹ mọ̀ nǹkan tẹ́ máa lùlù fún bẹ́ẹ̀ pé bàbá báyìí tẹ́ pé.
Tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run kò fún wa ṣe.
Àmín.
Èmi náà mo fi lù pé ni, bó ṣe dé mo fi lù pé.
Èmi lẹ́ fi pè é. Ṣe rántí ìlú yẹn tẹ́ fi gbà pé kí ni nǹkan tẹ́ fi pè tó fi mú kí èmi náà fẹ́ kọ.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà bá ti rí máa kí èmi náà lè lù ú, bóyá gbọ́ndún 1000 náà lè bọ́ sí mi ní, ó lè bọ́ sí mi lára.
Wọ́n máa ń lù yẹn fún pé àwọn ìlù yẹn Ó máa ń like ẹ̀.
Kí ni nǹkan, kí ni ìyẹn, ìlú wo, ṣé ìlú ilé wọn ni àbí?
Olú ayé ti di àjànàkú, omi igbó kìjì kìjì, omi igbó àjànàkú. Bẹ́ẹ̀ ni.
Ìlú yẹn ló yọ bọ́ńdù 1,000 yẹn. Bàbá bá ń pè é kí ẹ̀jẹ̀ tún gbọ́.
Àwọn ìlú ẹ̀ tó
Ó yé mi báyìí bàbá. Tó ní mo rẹ̀ ṣe lu kíní ẹ̀ báyìí. Bàbá wò yín báyìí, ó bóyín ni.
Bẹ́ẹ̀ ni. Ṣẹlẹ̀ ni.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Bàbá, yàtọ̀ sí pé orí kàfàpà lálẹ́ díẹ̀ báyìí sí. Sọ tún náà wọn olórin míì tẹ́ máa ń gbádùn, tẹ́ máa ń gbọ́, tẹ́ ń bá tẹ̀ wá sọ pé ẹ tẹ̀ wà lórí stage, tẹ́ ń máa gbọ́ orin ọ̀gá yín tó jó orin yín. Àwọn olórin wo míì lẹ wá ń gbọ́, yálà oní fújì, yálà oní jùjù, ẹ jẹ́ àmọ̀.
Mo máa ń gbọ́ orin Ṣẹ̀fí Àlàó, mo máa ń gbọ́ Màláìka, mo máa ń gbọ́ Òṣùpá, mo máa ń gbọ́ ẹbí mi náà, Pàṣọ tó ṣẹlẹ̀ nìyẹn.
Kí ló tẹ sọ pé bí yín ni Pàṣọ fún ara
Ọmọ Ìgbónàjọ ni wá.
Mo fẹ́ kẹ́ sọ nítorí lè wá yé wọn.
Ọmọ Ìgbónàjọ ni wá, ọmọ ìjọ ọmọ Òró ni, ọmọ Òró ni.
Bẹ́ẹ̀ni.
So Ìgbónà ni, Ìgbónà lèmi náà, ẹbí ni wá.
Ìgbónà ni bàbá wa Alálágbàdo náà, Kébé Kwara náà.
Bẹ́ẹ̀ Bàbá Kébé, Ìgbónà ni wọ́n, Kọ́láwọlé Àyìnlá Kọ́lẹ́ntì, àwọn bàbá nìyẹn.
Bẹ́ẹ̀ni. Ìgbónà pọ̀. So torí pé olóògbé Mr. Fuji jẹ́ ará Ìbàdàn, kí n gbọ́ orin tiwọn rárá.
Ṣé bàrí mo máa ń gbọ́ o, mo máa ń gbọ́ Lọ́lá ti Déròjú náà, mo máa ń gbọ́ torí àwọn àgbà nílùú náà lè Déròjú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bàbá, iṣẹ́ tẹ̀ ń ṣe ṣó náà ọmọ yín kọ̀ọ̀kan tó yẹ pé àwọn náà ń tẹ̀lé ìgbésẹ̀ yín, táwọn náà ń gbé, táwọn náà ń gbìyànjú díẹ̀
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn náà ń gbìyànjú, wọ́n wà.
Fọ́wọn tó wá ń wò yín lé, tó ń wò yín káàkiri báyìí, tó ní pé ah, bàbá ọdẹ Bẹ́ńbẹ́ yóò wù mí kẹ́kọ̀ọ́ wọn, kọ́ wọn náà mọ̀ lùlù. Ṣé ó ṣeé ṣe kí wọ́n kọ̀ sí yín tí àyè yẹn wà, àbí ẹ̀ ń tí ì bẹ̀rẹ̀ sí kọ́yàn tó bá fẹ́ kọ́ lù báyìí sí bó ṣe ń wò yín báyìí?
Ẹni tó bá fẹ́ kọlù, mo wà, àyè wà o. Ojú ọ̀run tẹyẹ fò láì fapá kanra wọn, àyè wà. Tó bá fẹ́ òwe àkọ, ó jẹ́ àlùjọ níwọ̀nba àkọ, àyè wà sí.
Ẹ bàbá, tó bá di pé báwo lẹ tẹ̀ ṣe máa ń sinmi, torí pé ọ̀pọ̀lọpọ̀ bá ti bá pè yín, ẹ lè sọ pé ọ̀la o, à ń lọ Kútọ́nù, ọ̀túnla à ń lọ Àbújá káàkiri. Tó gbà tẹ̀ ẹ pé ń pé tí báwo lẹ ṣe máa ń sinmi, báwo lẹ ṣe máa ń relax gẹ́gẹ́ bí èdè olóyìnbó, tó bá di pé kínní, ṣé ẹ̀kọ́ wá nǹkan máa mú lẹ́gbẹ̀ẹ́ ni àbí ẹ ra wà ń bì kan? Ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀.
Tá a bá ti play dé ní Monday, mo máa ń sinmi, màá sùn. Tó bá dọwọ́ rọ̀lẹ́, màá lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, bí bàbá Islamia, ó wà ní Bàfọ́ bíi bàbá Ìbejì. Káfíńtà lọ̀rẹ́ mi yẹn, àgbàlagbà káfíńtà ni, àjọ lọ ṣe fàájì tó ṣẹlẹ̀ nù. Bá ṣe bá ti dọwọ́ rọ̀lẹ́, màá tún wọlé wá sùn lálẹ́. Bá tún jẹ́ bí ọjọ́ Tuesday to Wednesday, a máa ń lọ practice. Ìgbà míì Thursday, tọ́gà bá ti pè mí pé practice wà o, màá lọ. A máa ń sinmi, máa ń sùn, mo dẹ̀ máa ń ṣe fàájì níwọ̀nba o.
Bàbá máa ń sọ wípé kò sí béèyàn ṣe máa jẹ́ onílù. Téèyàn bá dẹ̀ jẹ́ létí pé tó bá ń sọ at least ìyàwó á tó márùn-ún, mẹ́fà, méje, torí pé torí káàkiri lẹ máa ń lọ, káàkiri lẹ ti máa ń ṣeré, kò sí pé ó máa tó mélòó tó tó bí mẹ́rin àbí márùn-ún tó yẹ pé kìíní mo fẹ́ kẹ́ fáwọn ará ilé.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo níyàwó.
Bí mélòó?
Kò sí bí mélòó, mo sáà níyàwó, mo fẹ́ yàwó, mo bímọ.
Fọ́wọn tó wá ń wò yín lé báyìí tó ń wò pé bàbá ló sì dúró déédéé yìí, ṣé tó bá sì fẹ́ kàn sí pé ṣáàyè sì wà fún ìyàwó kékeré bí ọmọ kékeré tó máa fọwọ́ ra yín kù, mo fẹ́ kẹ́ sọ bó ṣe Kẹ́kẹ́ mu tó lè má sì kẹ́kẹ́ mu kó kàn lè máa wà kó máa dáná fún yín, ṣé àyè wà?
Ṣé téèyàn máa ṣe kẹ́kẹ́ mùlùkù?
Àwọn aráalé ń wò yín, ṣé màá kí n máa fi nọ́mbà yín síbẹ̀? Ṣé àyè wà fún ọmọ kéékèèké yẹn gbé?
Ilé ti kúnná, àmọ́ tó bá jẹ́ pé èyí tí
Yàrá kan lè wà ń ta.
Tó jẹ́ pé ó lè èèyàn lè máa fi ṣe kẹ̀kẹ́ mùlùkù díẹ̀díẹ̀.
Nọ́mbà bàbá wà lórí amóhùnmáwòrán. Ẹ má èyí tó à ń fẹ́ ọlọ́mọ méje ọlọ́mọ mẹ́ta, èyí tó bá jẹ́ bíi kéékèèké tó lè máa fọwọ́ tọ́jú bàbá, àyè wà.
Kó wá jẹ́ èyí tó máa ká ẹ̀yìn bàbá o.
Kò lè kẹ́yìn bàbá, torí àgbọn onílù ni bàbá, káàkiri ni, kò sẹ́ni tí bàbá ò mọ̀, kò síbi tó ti lọ ń ṣeré. Tó bá fẹ́ bàbá ò lè short, ó gbádùn ara rẹ̀ gidi gan. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀ ń pé ó tẹ̀lé ká di iṣẹ́ láti ijọ́ méjì mẹ́ta, àmọ́ náà ní èní la máa ṣe ń dọ̀dẹ̀ pé a ṣe náà, aráalé dẹ̀ ti gbádùn yín. Bàbá, ẹ lùlù fáwọn aráalé kẹ́ tó wá sọ fún wọn pé ó di ọjọ́ mi, ọjọ́ rí. Ẹ lùlù, ẹ lùlù, ẹ lùlù kán aráalé kó bó ṣe ń gbá yẹn, ẹ lùlù. Yìí tẹ́ bá fẹ́ lò, yìí tẹ́ bá fẹ́ lò, ẹ lù.
Ẹ jẹ́ ń gbé ńlá yẹn.
Yìí tẹ́ bá fẹ́ lò.
Kẹ́ bá mi kí ọ̀gá yín dáadáa àti gbogbo àwọn olólùfẹ́ yín àtàwọn ọ̀rẹ́ yín káàkiri, torí kò sí bá ṣe máa wá bá yín bẹ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ ọ̀gá yín, àwọn olólùfẹ́ yín káàkiri, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Kó tó wá di pé nọ́mbà tí àwọn èèyàn lè kàn sí ẹ tó bá fẹ́ pè yín, àá tó wá fún wọn. Àmọ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àtàwọn olólùfẹ́ yín àtàwọn tó ń dúró tì yín káàkiri báyìí. Fẹ́ gbọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi o, Babátúndé Musiliu Ìṣọ̀lá, ọmọ Ìjàdùọlá, à ń ṣe lóde tó tilẹ̀ ẹ̀kúnlé lọ sáwà ilé láti ní gbé. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi o. Dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ pírẹsidẹ́ǹtì àwọn onílù báyìí báyìí báyìí, ẹgbẹ́ Abdon Àyànkójọ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, Ọlọ́run á fún wọn ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi gidigidi gidi o. A ṣe é ṣe fún wa o, ojú òní tiwa o. Mo kí Déròjú, mo kí Agbọ́mọjó, mo kí Nájímù, mo kí gbogbo wọn, mo kí bàbá wa Bánkọ́lé, mo kí wọn o. Àyàn fún wa ṣe o, àyàn gbè wa o. Gbogbo ilé lọ́kùnrin lóbìnrin, mo kí yín o. Mo kí ẹ̀yin olólùfẹ́ tó ń fẹ́ ti Musiliu Babátúndé Ìṣọ̀lá, tẹ́ ń fẹ́ tèmi Ọdẹ Bẹ́ńbẹ́ Àyìnlá, mo dúpẹ́ o, mo dúpẹ́, ẹ ṣé o. Ẹ nọ́mbà mi ni o, èmi Joshua Àyìnlá o, Ọdẹ Bẹ́ńbẹ́, 08033955624. Nọ́mbà mi Joshua Àyìnlá nìyẹn o. Ẹ ṣé o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Joshua Àyìnlá, Ọdẹ Bẹ́ńbẹ́, onílù Musiliu Àrùnà Ìṣọ̀lá, torí pé ẹ ti gbọ́ bọ́ ṣe mú ìsìnyìn la rí pé wọ́n lùlù fún Musiliu, ẹni bọ́ ṣe bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Bàbá ti ṣiṣẹ́ takuntakun, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ń rírí ẹ̀ náà. Ẹ̀ ǹdẹ̀ ní kú báyìí bàbá, agbára gbọ́ ọmọ yẹn máa jèrè wọn o. Iṣẹ́ ìlú yìí ẹ máa lù lọ lù lọ ni, ẹ tún máa lọ Amẹ́ríkà, lọ Canada náà ni lágbára Ọlọ́run. Ìwọ tó bá fẹ́ kọ́lù pé bàbá ẹ jẹ́ kó kàn yín kí wọ́n náà ṣe kí ni kò mọ̀. Bá ti ní kò sẹ́ni tí ò lè kọ́, ẹ̀bùn ni ò lè kọ́. Ẹ̀yin ló lè fẹ́ wá kí yín lára iṣẹ́ tẹ́ rán wa òun la tún ti jẹ́ yìí, Ọdẹ Bẹ́ńbẹ́, orúkọ yẹn káàkiri káàkiri àgbáńlá ayé, àmọ́ pọ̀lọpọ̀ yín ẹ̀ ń tẹ̀ mójú yẹn, inú yẹn á máa dùn pé ah bàbá àwọn ni. Bàbá dẹ̀ ti sọ náà pé sweet 18, sweet 20 àyè wà, bàbá náà máa tọ́jú tí ò sí wàhálà rárá. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín sà.